Ilé ìgbafẹ́ Hallelujah Hotel ló gba àlejò àwọn oníròyìn tó wà lẹ́kùn ìdìbò 21, èyí tí olùdíje sílé ìgbìmọ̀ asòfin nínú ẹgbẹ́ olóṣèlú BR, Honorable Kúsọ́ndà Mukaram Ajibade, àti àwọn akẹgbẹ́ rẹ̀ wọ́n ti wà ní ìkàlẹ̀ láti ṣe àlàyé nípa ipò tí wọ́n dì mú fétò àti ọmọ ilé ìgbìmọ̀ asòfin tó ń bọ̀ lọ́jọ́ 8 oṣù kínní ọdún 2023. Lásìkò tó ń sọ̀rọ̀, igbákejì alága ìjọba ìbílẹ̀ ti ìlú Ìpòbẹ́, Olóyè Ibrahim Balógun, ló gbọ́dọ̀ sọ láti ṣe àlàyé nípa àyè kọ̀ọ̀kan tí wọ́n tò ẹnì kálukú sí àti tó fa sábàbí tí ẹgbẹ́ ẹlẹ́ṣin tó wà lẹ́kùn ìdìbò 22 ṣe ṣerú ẹ̀. Lẹ́yìn eléyìí, wọ́n fún àwọn oníròyìn láǹfààní láti bẹ̀rẹ̀ sí ní béèrè àwọn ìbéèrè eléyìí tí ó rújú sí wọn nípa ìgbésẹ̀ ẹgbẹ́ ọ̀hún láti mú àdéhùn ará ìlú ṣẹ. Àkàkà tán rọ̀ làwọn oníròyìn tó wà ń bẹ̀ láǹfààní láti béèrè tí kèdíkejì wọn sí lórí ọ̀fẹ́ láti gbọ́ ìdáhùn. Olóyè Clotaire Olúyìdé Abímbọ́lá ó ṣàlàyé ìdáhùn sí ìbéèrè àwọn oníròyìn tí wọ́n béèrè lọ́wọ́ wọn lórí àǹfààní tẹ́lẹ̀ ìléfà fẹ́kù ìdìbò ọ̀hún àtòhun tó wà nídìí ẹ̀ tí wọ́n fi gbé Honorable Kúsọ́ndà Mukaram Ajíbádé sí iwájú. Lásìkò tó ń sọ̀rọ̀, Olóyè Kúsọ́ndà Mukaram Ajíbádé gbọ́dọ̀ sọ láti sọ pé àwọn ìbéèrè tí ará ìlú ń béèrè lòun ti ń retí káwọn oníròyìn wọ̀nyí kí wọ́n bi wọ́n kóhun gbogbo tó di pé wọ́n fẹ́ fi orí ẹ̀ ṣọ̀pọ̀n. Ó ṣàlàyé nípa àwọn nǹkan tó ti ń tó létí látẹnu àwọn ọmọ ìlú pẹ̀lú àwọn ìdáhùn èyí tí ó jẹ́ kí àwọn oníròyìn wọ̀nyí kí wọ́n gbọ́ àgbọ́yé ọ̀hún. Ó wá rọ àwọn oníròyìn pé kí wọ́n gbìyànjú láti ṣe àlàyé náà fáwọn ará ìlú kí wọ́n lè bá a mọ̀ ohun tó fa sábàbí ipò kan àbí èkejì táwọn fi to ètò oyè ọ̀hún nínú ẹgbẹ́ olóṣèlú BR, ìyẹn ẹgbẹ́ ẹlẹ́ṣin. Lákòótán, Honorable Kúsọ́ndà Mukaram Ajíbádé wá ṣàlàyé nípa ohun tí wọ́n ti ṣe láǹfààní lásìkò eléyìí tí wọ́n wà nílé ìgbìmọ̀ asòfin àtẹlẹ́yìí tó tún ń bọ̀ lójú ọ̀nà yìí, kára ìlú kó má mi kàn. Ẹgbẹ́ láyé ọ̀rọ̀ tí olùdíje ọ̀hún tó sọ fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV àti gbogbo àwọn oníròyìn tó wà ńbẹ̀.
Mo fẹ́ kẹ́ gbálẹ̀ tẹnu ìtẹ̀lì ipe gbogbo àwọn yẹn sọ pé ṣé bó ti lọ wò ké ló dé ojú òun náà ẹ bá ń ṣọ́ dáadáa yẹn rí fọlì àwọn ọmọ ẹgbẹ́ kejì wọn ni bẹ́ẹ̀ lé ọ̀dọ̀ ẹ̀wà líbí náà pàápàá yẹ jẹ́ pé tolómí ẹ̀ ti ju tèmi lọ tó sì tọwọ́ lé ìlísì. Àwọn yé ń wá wọn ti lè fu kó sókàn ọmọ ìlú fún ọkọ̀ fún mọ́ yé wọn ń ṣe àwọn ní sọ àmọ́ ọmọ ìlú ka ẹ̀kọ́ gọ̀, ọmọ ìlú ka ẹ̀ wọ́n mọ bí ẹ̀ ń lọ, ọmọ ìlú ka ẹ̀ mọ̀ nìyẹn lè yọ̀wé fún yóò lè tètè bọ́ sí lásán gbé wọ́n mọ̀.
Kásùmù Ìṣọ̀lá ló ti ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ Ọ̀sọ́lọ́ TV.
Ọ̀sọ́lọ̀ TV.
Ìmọ́lẹ̀ gbogbo ọmọ Ànàgó.